Mo fẹ́ sọ fún dáadáa ìlú wa náà dẹ̀ ni. Ní alákọ̀ọ́kọ́, òun ní pé ní ìlú Amẹ́ríkà, àwọn tó ń ṣe òṣèlú ń bẹ̀, aráàlú ló máa ń dáwó fún ẹni tó bá fẹ́ contest bí candidate tó fẹ́ jẹ governor sí. Aráàlú ni ó donate fún party yẹn. Aráàlú ló ń donate fún party, kì í ṣe pé ẹni candidate yẹn ni ó máa náwó ara ẹ̀ láti fi contest.
Number one.
Number one nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ó ní pé majority of the voters in America, they are literate. Àwọn tó ń vote ní America, wọ́n mọ tí wọ́n ń ṣe, wọ́n lè dá ọwọ́ ọ̀tún yàtọ̀ sí tòsì. Bẹ́ẹ̀ tí nílùú wa ń bì, àwọn tó ń vote jù, àwọn mọ̀mọ́ wa tí wọ́n ń ta ní oríta mẹ́rin kankan, tí wọ́n ń ta kìíní gbá ṣàwo, àwọn ọmọ youth gan, wọn ìjọ ìdìbò wọn débẹ̀. Àwọn ìyá yẹn ni ó ti débẹ̀ láago 5, aago 6 àárọ̀, wọ́n ti débẹ̀, wọ́n ti láti wọ́n ti tò. Ó sì dìgbà wọn bá tí wọ́n bá dìbò tán kí wọ́n tó lọ. Ṣùgbọ́n ní Amẹ́ríkà, bí ìgbà tí wọ́n ń ṣeré ni, wọn ò ká sí pé bóyá wọ́n ń ṣe nǹkan kan tó pàtàkì. Ẹni tó bá rí ó wọlé, kó ti ṣe dáadáa fún aráàlú, òní tó jẹ wọ́n lógún jù.
Ṣé wọn ìdìbò lẹ́ ń sọ tẹ́ ẹ fi ní wọn yìí kà sí?
Wọn yìí ka ìbò. Ṣe é mọ̀ pé táwa bá fẹ́ dìbò ń sìn, á gba gbogbo, á fa ọkọ̀ kankan ò gbọ́dọ̀ rìn, kíní kan ò gbọ́dọ̀, kò sí gbogbo ohun kálukú ó mọ̀ ta.
Ẹ ṣe mọ̀ pé lọ́hùn ẹ lè dìbò ń yàrá yín?
Bẹ́ẹ̀ ni.
Ibi ẹ lè dìbò ń yàrá yín. System tí wọ́n ì débẹ̀.
Kíní èèyàn lè dìbò, wọ́n lè o lè gba, o lè lọ post office kó lọ gba voting kan kíní, wàá dẹ̀ vote, wàá dẹ̀ post ẹ̀ sí wọn, wọ́n á dẹ̀ count ẹ̀.
Lọ́hùn yẹn.
Lọ́hùn yẹn. Ṣùgbọ́n irú yẹn ṣe é ṣe lọ́hùn nítorí pé àwọn tó kàwé, majority àwọn tó ṣe kínní ni wọ́n kàwé. Wọ́n á wo manifestos, nǹkan téèyàn bá "Ah, mo fẹ́ ṣe." Èmi ti lọ sí store tí ẹni tó sì fẹ́ contest fún local government kínní county tó fún mi ní pamphlet ẹ̀, ó kọ́ mu gbogbo manifestos, nǹkan tó fẹ́ ṣe, ó dẹ̀ kọ account number ẹ̀ síbẹ̀ àtorúkọ rẹ̀, pé tí n bá wo, màá wá wò dáadáa, ah, mo like ẹ̀ kínní kan. Ẹni tó bá like manifesto rẹ̀, á dẹ̀ máa donate fún láti fi ṣe campaign.
Ṣé, yóò máa gbowó kiri?
Bí ó ṣe ń á máa gbowó kiri láti fi ṣe campaign. Àgbà táwọn èèyàn bá ti rí manifesto ẹ̀ bẹ́ẹ̀, manifesto tí wá ń bì, dìbò ṣe bẹ́ẹ̀ ni.
Dìbò kó o ṣe bẹ́ẹ̀.
kó o ṣe Bẹ́ẹ̀ ní. N tó dẹ̀ fà náà ni pé illiteracy. Téèyàn bá mọ̀ yìí pé ìbò dìbò ṣe bẹ́ẹ̀ tó ń ṣe, ọdún 4 lòun fi jẹ ọbẹ̀, lòun fi jẹ ọbẹ̀, ìyá rẹ̀ náà là ń jẹ ń sìn ọdún 4.
Yóò fi jìyà. Bóun nínú yín ṣe rí ńgbà tẹ́ dé Nàìjíríà padà?
Ah, ó bàjẹ́ inú látọ̀hún ni tí mo ti ń gbọ́ pé iye báyìí náà ta rice o, iye báyìí náà. Ah, inú mi bá even gan gbogbo iye tá a fẹ́ jẹ gan, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn ó, pé nbo la fẹ́ tó àga sí báyìí nísìn, àfi kéèyàn máa rọra jẹun ní abẹ́lé kí gbogbo ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú àwọn èèyàn ní wọ́n tún kú tún fara dà. Ó yà mí lẹ́nu ńgbà mo dé tí mo tún rí àwọn èèyàn tí wọ́n tún fara dà pé ah, ó mọ̀ ga o, ó mọ̀ ga o. Ṣùgbọ́n ìgbàgbọ́ mi ni pé ní agbára ti Ọlọ́run, á kúkú yọ ọ́nbẹ̀ náà ni.
Àmín.
Ẹ̀rín la máa rín last.
Àmín.
So and then ẹlẹ́ẹ̀kejì tó tún wà ń bẹ̀ lẹ́yìn wípé illiteracy, sẹ́yìn pé iná ni religion. Religion, èmi fi mo fẹ́ fi ara mi ṣe àpèjúwe gẹ́gẹ́ bí kínní. I'm a Muslim, and then bàbá tó bí mi was an imam, and then his best friend when he was alive was Chief A.M. Akinloye. Tí Akinloye bá fẹ́ ṣe nǹkan ní church Àrèmọ, daddy mi gẹ́gẹ́ bí imam, wọ́n á gbé kíní wọn sẹ́gbẹ́ kan ni, wọ́n á bá lọ bẹ̀. Iná lèmi náà ń wò títí mo fi dàgbà débi tí mo wà ń sìn. Tí n bá fẹ́ báyàn dì, mo máa ń wò pé this a woman be, màá gbẹ́sìn yẹn sẹ́gbẹ́ kan ni.
Ẹ̀sìn ọ̀tọ̀.
Ara àwọn nǹkan tó mú Amẹ́ríkà tó fi di ìlú tó ṣe kí wọ́n á kọ́kọ́ gbé ẹ̀sìn Ìgbà tí mo débẹ̀ tí à ń ṣiṣẹ́, mo rò pé a máa gbàdúrà láàárọ̀ ká tó bẹ̀rẹ̀ kínní ni. Bẹ́ẹ̀ mo wá rí i pé ọjọ́ kìíní, ọjọ́ kejì, a máa gbàdúrà kankan. Òun kálukú bá iṣẹ́ rẹ̀ lọ ni. Wọ́n gbé ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan. They don't want to know whether you are a Christian or a Muslim. Wọ́n dẹ̀ ti, mo wá wò ó pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ti wádìí Ọlọ́run, wọ́n wá lọ káàkiri, wọ́n wá lọ inú òṣùpá, wọ́n wá lọ inú omi, wọ́n wá lọ gbogbo ẹ̀. Wọ́n wá sọ, at the end of the day, wọ́n wá ní "In God we trust." Àwa ò wá Ọlọ́run, a kàn ń sin Ọlọ́run ní àwa Ọlọ́run ńlá àfi mọ bọ́lọ́run ṣe tó. Tí èèyàn bá mọ bọ́lọ́run ṣe tó, yóò ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Tó bá ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn, wọn ò ní sọ fún ọ pé kó o lọ pín palliative fún àwọn èèyàn, kó o wá kó o lọ sí warehouse, kó o tilẹ̀kùn mọ́, kí kó jẹ́ bàjẹ́ síbẹ̀. Àìníbẹ̀rù Ọlọ́run ni pé kí ni àwọn èèyàn ó ṣe fóun. Tó bá tiẹ̀ ní kí làwọn èèyàn máa ṣe fún ẹ, kí lọ́lọ́run máa ṣe fún ẹ ńkọ́? Ṣùgbọ́n nítorí pé àmọ́ Ọlọ́run, àwọn ìlú tí wọ́n ti mọ Ọlọ́run, wọn ò ń sin Ọlọ́run tòótọ́, ṣùgbọ́n wọ́n mọ Ọlọ́run. Wọ́n ń sin Ọlọ́run, ṣùgbọ́n wọ́n mọ Ọlọ́run. Ẹ̀ bá ní à ń sin Ọlọ́run, irọ́ ló pa. Orí gbogbo rédíò mo ti sọ, ẹ̀ bá ní à ń sin Ọlọ́run ní Amẹ́ríkà, mi mọ́ ti London kankan. Ẹ̀ bá ní àwọn òyìnbó yẹn wọ́n ń sin Ọlọ́run, ṣùgbọ́n wọ́n gbọ́ Ọlọ́run gbọ́. In God we trust.
Wọ́n dẹ̀ fẹ́ràn ara wọn.
Wọ́n dẹ̀ fẹ́ràn ara wọn. Wọ́n sọ pé Haúsá lélẹ̀, Igbo lélẹ̀, whether you are from Texas or Atlanta, Georgia or New York, an American is an American. Wọn ò ní sọ pé Texas o, bẹ̀rẹ̀ president tó wà ń bẹ̀ ti wá o. Tó bá tún di next kínní, tó bá jẹ́ pé Texas yẹn náà tún ní the best candidate, tún ti ibẹ̀ náà wọ́n tún ti yàn. Wọ́n wà after best candidate ni, wọ́n ò wà after wípé ibo ló ti wá. Wọ́n ò discriminate o, wọ́n ò discriminate kankan o. Wọ́n dẹ̀ fún everybody ní opportunity.
Ṣé àwọn máa kówó jẹ bíi ti Nàìjíríà?
Wọ́n èkówó jẹ, ṣùgbọ́n kò sí ìlú tí èèyàn burúkú ò sí. Ntí ó jẹ́ kí wọ́n ó lè kówó jẹ náà ni pé tí wọ́n bá kówó jẹ, ibo wọ́n fẹ́ kó sí? There was a time tó jẹ́ pé wọ́n introduce BVN. Ah, inú mi máa dùn gbà yẹn o pé ah, wọ́n lọ́n o máa ṣe o, because we have something like a social security number. We call it social security number, but kò sí báǹkì tó fẹ́ open báyìí sìn, wọ́n á ti gbé social security number sí, wọ́n mọ iye tó nílàkà, wọ́n mọ everything. But with that BVN, mo ní ah, ìgbà tẹ́yìn bá tiẹ̀ jí owó kú tí ò rí ibi tí ó kó sí, Nàìjíríà ń bọ̀ wá dá. Àfi bí wọ́n tún ṣe gbórí pé wọ́n tún beat that system, wọ́n tún beat ẹ̀ down, gbogbo ẹ̀ ó tún fọ́jú pọ̀. So mo wá jókòó pé mo wá ní gbogbo orílẹ̀-èdè wa lọ sí, not until ìgbà tí a bá rí i pé a wòra wa, tá a wòra wa gẹ́gẹ́ bí Haúsá lélẹ̀, Ìgbò lélẹ̀, Yorùbá lélẹ̀, tá a wòra wa as one, just like one, pé ọ̀kan ṣoṣo ni wá.
Bí ọ̀kan. Kí nǹkan tó lè tẹ̀síwájú.
Kí nǹkan tó lè dáa, tá a dẹ̀ wo, tá a dẹ̀ ń wòra wa, not as a gbogbo àwọn tó help èmi dókè, most of them are Christians.
Tẹ́yìn dẹ̀ jẹ́ Muslim.
Tèmi dẹ̀ jẹ́ Muslim. Téèyàn bá súnmọ́ mi, tí ó bá later lè yóò tó mọ get pé ah, so this man is a Muslim, because mo gbé sẹ́gbẹ̀ẹ́ kan ni. Tí n bá kírun láàárọ̀ yìí Mi ò fi wùwà o, mi ò fi wùwà, mi sì ń bá yàn dì, because mo bí òyìnbó kan níjọ́ kan, ó ní, mo ní kí ló dé tí wọ́n fi àyè gba everybody?
Ẹ yìí fẹ̀sìn wùwà.
Ó ní ìdí táwọn fi máa fi àyè gba everybody òun náà ni pé báwọn ṣe máa ń view everybody. Mo ní báwo lẹ ṣe máa ń fi? Ó ní àwọn regard pé every individual is regarded as a potential criminal until he or she proves himself otherwise. Pé tí n bá fẹ́ bá ń dì í sí, ẹ̀yin lẹ́ sọ fún mi pé I'm not a criminal. Kì í sẹ́nu lẹ́ẹ̀ máa fi sọ. N tẹ́mi máa ní lọ́kàn nìyẹn. Your action will show that you are not a criminal. Nbi dealings wa, báwọn Amẹ́ríkà ti máa ń behave nìyẹn, until when you prove yourself pé I'm a gbogbo ọ̀nà ni wọ́n á fún yàn.
Everybody's a suspect.
Gbogbo ọ̀nà wọ́n á fún yàn, gbogbo ẹ̀tọ́. Wọn sọ pé bóyá nítorí òjì ẹlẹ́kọ̀ọ́kọ́ ni mo ti wá, gbogbo ẹ̀tọ́ mi iná fún mi, until ìgbà tí àwọn èèyàn bá misuse ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló misuse ẹ̀.
Ẹ jẹ́ kí n wá kúrò lọ́dọ̀ ìjọba, kí n lọ sọ́dọ̀ aráàlú. Ǹjẹ́ ni bẹ́ẹ̀ ṣe máa ń ṣiṣẹ́ l'Amẹ́ríkà tí màá tá a sọ̀rọ̀ ńgbà tẹ́lẹ̀, ẹ̀ ń faṣẹ́ lọ́wọ́, ẹ̀ ń faṣẹ́ lọ́wọ́ ni ọ̀jẹ́ ká ẹ lè gbé call. At this age, ṣé ẹ lè ẹ mọ́ dọ́gbọ́n sọ̀ lẹ́gbàá pé iṣẹ́ 4 hours máa kọ pé mo ṣe ẹ, mo dẹ̀ ṣiṣẹ́ one hour?
Ah, níbo ṣe rí ẹ, kì í ṣe Amẹ́ríkà nìkan, káàkiri gbogbo ìlú òyìnbó ni ẹnu tí mo gbọ́ pé ẹnìkan fa iṣẹ́ méjì, mẹ́ta, mẹ́rin. Ìgbà tí iṣẹ́ pọ̀ ju àwọn èèyàn lọ ni iná fi lèèyàn fi ń ráyè fa iṣẹ́. Ní tó fa tèmi òun ni pé ṣe mọ̀ pé tí èèyàn bá ń ṣiṣẹ́, tínú èèyàn ń dùn, even gan tí owó bá ń bẹ lọ́wọ́ èèyàn, ebi ìpààyàn. Tí ebi bá ń tí ẹ tí ebi ẹ owó bá ń bẹ lọ́wọ́ èèyàn, ebi ò ń pààyàn, èèyàn ń tiẹ̀ rántí jẹun. Ìgbà tí èèyàn bá lówó lọ́wọ́ lèèyàn máa ń mọ̀ pé ebi ń pa òun. Tí èèyàn bá ń fa iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, tí n bá ti wò ó pé, "Ah, èló ní wọ́n ní náírà tó dà lé ní."
Tẹ́ ẹ ti transfer ẹ̀ látinú ọpọlọ.
Ẹ, tí mo tí n bá dúró, màá rí $400. Wọ́n ní, ah, $400 multiply by, I will wait, put my name down.
Kìnìún kan owó.
Ṣẹ́rí ọ̀dọ́.
Ẹyin tí mò ń sọ ẹ̀ tí ì gẹ̀ tiẹ̀ o. Ibi tí mò ń lọ ni pé ṣé bí a ṣe máa ṣe ní Nàìjíríà tó jẹ́ pé a máa fìjọba ṣeré?
Irọ́, irọ́.
Ọ̀dọ̀ taráàlú ni mò ń lọ o, tó jẹ́ pé òṣìṣẹ́ ìjọba ń gbà mí yóò gbé ẹ̀gúsí lọ, yóò lọ máa ṣẹ́gúsí ní.
mo ti Irọ́. Mo ti get yẹn, mo ti get nǹkan tẹ́ ń sọ. Ṣe rí ní Amẹ́ríkà, a ṣiṣẹ́ Nàìjíríà o, a ṣe iṣẹ́ kankan o, a ṣe iṣẹ́ kankan. Ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ nìyẹn o. Wàá work, you work for your money, torí ẹ ti computerize everything. Ìgbà tó yẹ kó fún ìwọ tó jẹ́ nurse, wọ́n ti ìgbà tó máa fún patient kan ní oògùn, ó ti wà, wọ́n ti 12 o'clock lóru ni. Ìgbà tó máa fún ní ẹlẹ́ẹ̀kejì, bóyá 2 o'clock, ó wá lọ sùn lọ, ó wá miss ẹ̀, ababala problem ni o. Èèyàn gbọ́dọ̀, ó gbọ́dọ̀ lajú ẹ̀ kalẹ̀ báyìí ni o. Téèyàn ó bá sùn, yóò lọ lé lọ sùn.
Kì í ṣe pé Àǹtí Símbì ẹ̀ṣẹ̀ wàá sọ fọ́gà ni pé mo mi.
Ah, níbo? Níbo ń gbọ́ jẹ́ pé ìgbà tó bá fẹ́ lọ fún ní oògùn ní 12 o'clock yẹn, wàá tẹ̀ sínú kinní, wọ́n mọ̀ pé o ti record ẹ̀ sínú kinní. So automatically wọ́n mọ̀ pé tó o bá fún wọ́n mọ̀ tí anything bá lọ happen láàárọ̀, ah, ọ̀ràn ni. So èèyàn òǹkàlùkù wà lẹ́nu iṣẹ́.
Kò sí laziness.
Kò sí Kò sí o, kò sí kankan o, àṣìṣe kankan bí o. Tí èrò bá pọ̀, tí èèyàn, tí àwọn customers bá tó five in a bank, ah, ogun ti dé. Bank manager ọ̀gá ó jáde ni tí ó sọ pé, "Ah, can I help you? Can I help you?" Èrò ti pọ̀ jù, five in a bank, five customers nínú bank.
Wọn ò wá Nàìjíríà kí wọ́n wò ní ATM.
Iná ni. So èrò ti pọ̀ jù ní pé òǹkàlùkù wọn ó dìde ní. Tí ibi tá a dẹ̀ ti ń ṣiṣẹ́, tí housekeeper, ẹni tó ń gbálẹ̀, tí ò bá wá bí iṣẹ́, wọn ò ní lọ mú èmi pé kí n wá máa ṣiṣẹ́ rẹ̀, torí pé èmi gan ti níṣẹ́ tèmi, tó sì jẹ́ pé if anything happens, ìsìn wọn pọlọ́pàá dé, èmi ni wọ́n wá arrest. Kí ni èmi ni wọ́n máa bi léèrè? Èmi ti rí ibi tó jẹ́ pé director, odidi director iléeṣẹ́ yẹn ló lọ gbé kinní ló fi ń gba ilẹ̀, nítorí pé housekeeper tó yẹ ó ṣiṣẹ́ ń jọ yẹn kò wá.
Ọ̀gá ilé iṣẹ́ fúnra ẹ̀.
Ọ̀gá iléeṣẹ́ gan ló bọ́ aṣọ rẹ̀ lẹ̀ lọ́fíìsì tó lọ gba ilẹ̀.
Kò sì sí òṣìṣẹ́ tó gbà lọ́wọ́ ẹ̀.
Kò sí, òǹkálukú ló níṣẹ́ tiẹ̀ tó wá ṣe. If anything happen, wọn ò ní lọ béèrè lọ́wọ́ ẹ̀, èmi náà máa béèrè lọ́wọ́ mi.
Duty ẹni o face.
Duty ẹni kò face. Pé hi, tó bá tiẹ̀ lè kí, tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́, hi.
Tẹ́ ẹ sọ fún wa ni pé structure wà ń bẹ̀ yẹn.
Ó wà. Ó wà, wọ́n dẹ̀ dúró tì.
Tẹ́ ẹ bá rí Tinubu lè ní, ẹ dákun, nǹkan bíi márùn-ún tẹ́ ẹ sọ fún bàbá Tinubu pé kí wọ́n ṣe Nàìjíríà.
Ìtí máa kọ́kọ́ sọ ni pé kí wọ́n ó ṣe òun náà ni pé, gẹ́gẹ́ bí ìgbà tí mo gbọ́ wípé ọ̀hún yẹn náà ti lọ sí school, and then gbogbo àwọn experience tán rí ń bẹ̀ yẹn tí wọ́n mo èmi expect wọn pé wọ́n ó gbé wá sí ọ̀dọ̀ wa náà bí wọ́n ó sì lè lò ó, ilé ayé ó fi lè dáa. Òun náà ni pé igi dan, igi kan kò lè dágbó ṣe.
Àwọn tí wọ́n máa kó sòdí tọ́jọ́ ń ṣe kinní yẹn, ṣe mọ̀ pé tí wọ́n bá fẹ́ frustrate èèyàn, èèyàn lè da kó jẹ́ pé àwọn téèyàn kó rọra, èèyàn burúkú ni wọ́n. Àárín yẹn ni kọ́kọ́ bójú wò, torí pé Team wọn kán wò dáadáa.
Team wọn kan wò dáadáa. Kán yọ kàńdá.
Kán mọ̀ jẹ́ eye service, káwọn gan múra, kán wo àwọn tó súnmọ́ wọn, torí tí wọ́n bá ní mọ́gàjì ṣe dáadáa, àwọn team ẹ̀ Ní kẹ́ ẹ wò.
ní kẹ́ ẹ wò.
Èmi ò sí lẹ́sìn àwọn nǹkan kan tí mo ṣe ní agboolé wa, ẹni tó mójútó ní Àwọn ẹmẹ̀wà tí tí wọ́n súnmọ́ mi, tí wọ́n mójútó gbogbo tí gbogbo nǹkan yẹn tó fi ṣe é ṣe nìyẹn.
Àwọn ẹmẹ̀wà rèé. Àwọn ọlọ́wọ́ tó
So tí olórí bá ti kó àwọn èèyàn dáadáa tí wọ́n jọ ní the same goal tira, nǹkan tá a bá máa gbé jáde, ó máa wà successful.
Ẹ jẹ́ mú kí ìbéèrè yẹn kọ́ wálẹ̀ díẹ̀. Kí ni a lè ṣe sí corruption Nàìjíríà? Ibẹ̀ ni kí n lọ káwo síta Amẹ́ríkà.
Ìta lè ṣe fún corruption náà ni pé ká wò ó pé, ṣe mọ̀ pé bá a ṣe tá a bá ń bára wa ṣe, á ti mọ òun kálukú, á ti mọ ẹni yìí, ẹni yìí n tó good fún lélẹ̀, n tó good fún lélẹ̀, n tó good fún lélẹ̀, n tó good fún lélẹ̀. So tí ó yẹ kí wọ́n ṣe nípa corruption yẹn náà ni pé ká máa monitor, kì í kàn ṣe pé ká award contract, ká máa kó má sí follow up, torí tí wọ́n bá award contract fún títì tó lọ sí láti bẹ̀rẹ̀ sí Challenge, tó kàn award contract tí ò lọ inspect ẹ̀, kó ẹni tó trust pé lọ bá mi wo iṣẹ́ tí wọ́n ṣe ń bẹ̀, iṣẹ́ tó bá wú òǹkálukú náà ni ó ṣe síbẹ̀.
Ṣé ẹ rò pé Nàìjíríà tóbi jù yẹn lọ?
Ah, Nàìjíríà ò tóbi.
Agbára ẹnìkan ò.
Ẹ agba àwọn èèyàn tó tún tí wọ́n mọ báyàn ṣiṣẹ́ náà ni.
Corruption ti wọ bí gbogbo.
Ṣe rí ibi tá a tún wá wà, àwọn situation tí ebi bá pààyàn, èyàn ó sì wà wò. Tí ebi bá pààyàn, èyàn ó sì wà wò. So tí ọ̀rọ̀ ilé bí dé, tí wọ́n bá lè bá wa ṣe bí gbogbo nǹkan ṣe wálẹ̀, kò sẹ́ni tó sọ pé òun fẹ́ ra bàtà tàbí òun fẹ́ ṣe, ṣùgbọ́n ọ̀rọ̀ ibi kan kọ́kọ́ mú wálẹ̀.
Kó ń jẹ́ kó ń bẹ́ẹ̀.
Kó ń jẹ́ kúrò ń bẹ́ẹ̀.
Ṣé wọn máa da ẹ̀yin tẹ́ wà nílé òkèèrè láàmú?
Kí lẹ̀ ń sọ yìí? Ẹni tá a fún ní 2,000 tẹ́lẹ̀ tí ó ṣe thank you, tí ó ṣe pé kinní kan, bí èèyàn fún ní 10,000 sí, kí ló rà?
Kò yé mi.
Kò sí nǹkan kan tó rà, kò sí nǹkan kan tó rà.
Kò sí value fowó mọ́.
Kò sí value kankan fowó, ebi ń pa aráàlú.